Pé ẹ̀yin ọmọ OPC ṣá, ẹ máa sọ̀rọ̀ pé bóyá fẹ́ dájà kalẹ̀ pẹ̀lú kílẹ̀ pé iná Sunday Igboho àbí kílẹ̀ pé Igboho ní ìjẹ́ kó pẹ̀ ṣá. So tó ń try láti máa dá sí Ìbà Gani Adams, ó kéré nọ́mbà jìnnà síra wọn gan. Mo kàn fẹ́ jẹ́ kó yé wọ dára ní tó kàn wá ń bẹ̀ tó kàn mọ òmọ tẹnu ẹ̀ ń bá tó kàn sọ̀rọ̀ kúsọ. Ibi tí Ìbà Gani ti ń jagun bọ̀, ẹ lọ òun tẹ́ ti ń jagun, tẹ́ ti ń jagun, Ó ti jìnnà sílẹ̀.
Àfi sùúrù. Ta ló lajá tó ń gbò yìí báyìí? Ìbílẹ̀ yóò ti rí lè báyìí torí Ọlọ́run. Ìbílẹ̀ yóò ti rájà ilé tó ń gbò yìí. Ọmọ ilé òun ṣọmọ Yorùbá àtọ̀ nílẹ̀ Yorùbá yà dìnnà yẹn gan kí ó iṣẹ́ ọmọ adúláwọ̀, ó kì í ṣọmọ Oòduà, ó kì í ṣọmọ káàrọ̀ òjìrì, ọmọ àlè ni ẹ́. Wọ́n ní tílé ò bá tí ì dàrú, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Nǹkan tí màá kàn sọ fún Ìbà Gani Adams ni pé káwọn gan ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kán ṣọ́ra àwọn ọmọ wèrè tó ń kó kán tó ń kóra wọn sí lábẹ́, tó wọ́n ń kóra wọn sí yín lábẹ́ ni kí n pè é, torí ó ṣeé ṣe kẹ́ má mọ eléyìí wèrè tó ń sọ̀rọ̀ rí báyìí. Tẹ́ bá dẹ̀ mọ rí náà, fine. Mo ti rí many program tí àwọn ẹranko ń jáde tó ń bú Olóyè Àdìsá lórúkọ ààrẹ Ìbà Gani Adams. Bọ́lá pé ẹ mọ̀ pé wọ́n ní tídìí bá bàjẹ́ tó nídìí ló ń dà. So torí kí tiwa má bàa bàjẹ́ ni ò jẹ́ ká ra fún wọn lésì, torí pé àwọn eléyìí ò ní nǹkan tán máa lose. Ọmọ àtọ̀húnrìn wá ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní nǹkan kan tán máa lose o. Àwa la nílẹ̀, ilé bàbá wa ni, kò gbọ́dọ̀ bàjẹ́. Olóyè Adéyẹmọ tó ń pariwo pé kán má pààyàn, kán má ṣe, mi rò pé wọ́n sọ Ìgbò, wọn ò dẹ̀ sọ Ìbìrà. Gbogbo wa náà wọ́n pátá la mọ̀. Ọpẹ́lọpẹ́ kámẹ́rà, torí mo gbọ́ nu statement tó ní ṣéyàn máa ń jagun tó máa ń ṣe kámẹ́rà. Tó bá yẹ pé wọn ò ní videos live bó ṣe ń ṣe gbogbo program wọn, ọba máa rí nǹkan tender gan ní court nígbà tí wọ́n kọ́kọ́ declare olóyè wanted. Ṣẹ́rí kò dáa kéèyàn jẹ́ illiterate. O lè má kàwé, ìwé kọ́ náà ń pè ní illiterate. O lè gbọ́pọlọ sórí kó má sí làákàyè ń bẹ̀. Nǹkan tó ń pè ní illiterate nìyẹn. Àwọn people yìí, illiteracy náà fi ń lo life wọn. Wọn ò ní common sense. Kò mi rò pé ó lọ́lọ́mọ̀wé nínú wọn, torí gbogbo wọn it's like the same behaviours, the same behaviours gbogbo wọn pátápátá. Ilé tí yẹ kẹ́ jáde, kẹ́ lo ipò yẹn láti address àwọn èèyàn bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ nílùú. Ìgbòho lẹ̀ ń bájà. Ṣé Ìgbòho ló yẹ kíyàn máa, ṣé olóyè Sunday Ìgbòho Adéyẹmọ, ṣé òun ló yẹ kíyàn máa bájà báyìí pẹ̀lú situation tó wà ní country? Àbí kéèyàn àwọn eléyìí ready àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹnìkan kan? Ẹnu òṣì táwọn máa ní káàkiri nìyẹn lórí social media, ẹnu ọ̀ràn máa gbó bí ajá. Bọ́ sójú ogun, yẹ ká rí ẹ kí kidnapper tán lórí ilẹ̀ bàbá wa. Nǹkan tá a fẹ́ nìyẹn. Àní kẹ́ wá ṣe yìí jù mí, èyí òjò ẹ òṣì orí burúkú tẹ̀ ń kó káàkiri. Kò sẹ́ni tó ràn yín níṣẹ́ ìyẹn. Kódà kéèyàn máa ṣe agigétì lọ́ọ̀láì gan, kó mọ̀ bọ́ síta gan, ó ṣe tiẹ̀ níwọ̀nba, ó gbìyànjú. Ẹ jẹ́ ká kí ẹni tó mọ́ni lójú kú iṣẹ́. I have nothing to say and I will not abuse Ìbà Gani Adams, torí pé ẹ̀yin tẹ́ ń ṣe kinní yẹn lè jẹ́ wèrè, but àwa ọlọ́gbọ́n ọnú ni wá. Gbogbo ẹni tó bá ti ń tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ lọ notice wọn, ọlọ́gbọ́n inú ni wọ́n. Wọn kì í gbó bí ajá bẹ́ẹ̀ ṣe ń gbó bí ajá. Tẹ́ bá notice, ẹ rí ẹnìkan sọ̀rọ̀, mo tiẹ̀ rí wọn tó pọ̀ lóríṣiríṣi, àtọmọ tá a tiẹ̀ rò pé ó jọmọ wa nínú ìṣẹ̀ṣe, ó ní péjì kan báyìí tó ti gbádànù kúrò lórí Facebook báyìí. Òun náà bọ́ síta, ẹ lè máa fi bá Gani Adams ìwé olóyè sọ orí yín ò pé ni, ẹ̀yìn ọ̀dẹ ni. À ń pariwo pé èyàn ọmọdé ń kú, àgbà ń kú, ẹ̀ ń sọ pé ẹnìkan ju ẹnìkan lọ, ẹnìkan ti jagun rí. Kí ló kàn wá pẹ̀lú ogun tẹ́ ẹ jà rí? Kí láǹfààní ẹ̀ báyìí pẹ̀lú béèyàn ṣe ń kú nílùú yìí? Àníkẹ́ tógun ń jà lójú wa, ká rí àfẹ́rí tẹlẹ́nu, ká rí tó lójú gangan. Ẹ ṣe kámẹ́rà náà, ẹ̀yin náà ẹ ṣe kẹ́ ṣe kámẹ́rà á wò. Èwo ni ẹnìkan jù ẹ, ẹnìkan ò jù ẹ?
Èèyàn wà ní ilé gbégbèsè, èèyàn gbégbèsè ayé ẹ̀, ó ń gbádùn ẹ̀ sọ̀kẹ́ ẹ̀ jìnnà wọn lọ, ó kí lọ ṣáà dáwèrè sílẹ̀, ẹ̀ kàn ń ṣe rádaràda lórí social media. Ẹ ní tìjú kankan, ẹ ní tìjú. Ṣé ọ̀rọ̀ èyí jù ẹ jù kí wá bọ́ síta báyìí sí kí wọ́n sọ pé ẹ Olóyè Sunday Igboho ó senior kínní kan, kí ló kàn mí pẹ̀lú yẹn? Ọ̀rọ̀ senior là ń sọ yìí ni, àbí ọ̀rọ̀ kẹjẹ́ ká fọ ọ̀dọ̀tí mọ́ nílùú? Ẹ̀dẹ̀ wa ń bára dáradára káàkiri ẹ̀ kínní kan, ọ̀rọ̀ tí ò nítumọ̀. Ẹ̀yin náà wọ̀rọ̀ tẹ́ ń sọ fúnra yín, ṣe ẹ ní làákàyè gan fúnra gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kínní yẹn? Ṣe ẹ ní làákàyè fúnra yín báyìí? Ṣé yẹn là ń bá yín sọ ni? Ṣé ariwo tá à ń pa fún yín ní kọ́ńtìrì nìyẹn ni? Ṣé nǹkan tá à ń bá yín sọ nìyẹn ni? Ṣáà ń sọ pé ẹnìkan jẹ ẹnìkan lọ, ẹnìkan ò jẹ ẹnìkan lọ, kí mo ẹ́ fi yẹn ṣe? Kí ló kàn mí? Ìbà Gani Adams ò bá tètè wọ 90 years, kí wàá ló kàn mí pẹ̀lú yẹn? Àná bá fún èèyàn jo ìyàwòdì kó sì lè gbẹ́dìyẹ. Nǹkan táwa ń sọ fún yín nìyẹn. Kí ló kàn mí pẹ̀lú? Ẹ wo, ẹ káruwo kúrò lọ́la, kẹ kóra yín lọ jà rẹ ń tẹ́ kúkú ń bá sọ̀rọ̀ náà tẹ́ ẹ ránṣẹ́ sí kò dá yín lóhùn. Ẹni tíyàn ò lè dá mú ni tó ń dínà dè. Ṣé iṣẹ́ àjẹkùn ìyà ló jẹ? Ẹ fọ̀rọ̀ ẹnu lẹ̀. Ọjọ́ tẹ bá ti gbọ́ pọ́n bọ̀ níbì kan, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹnu yẹn, kóra yín jọ kẹ́ wá pàdé wọn, ó máa yé yín dáadáa. Kàn ṣáà kàn ń ṣẹnu wèrè. Ẹ kóra yín lọ jàre.